Àsọtẹ́lẹ̀ kan ní máa jẹ gbèsè tí yóò gbẹ̀mí mi, àmọ́ n kò gbàgbọ́: Ìjọba Làǹdẹ̀. Adẹ́rìn-ín-pọ̀ṣónú àti òṣèré Ganiu Kẹ́hìndé tí ọ̀pọ̀ mọ̀ sí Ìjọba Làǹdẹ̀ ti sọ fún àwọn akọ̀ròyìn lẹ́kùn-ún-rẹ́rẹ́ ìdí tí òun fi gbé ìgbésẹ̀ láti gbẹ̀mí ara òun. Ọjọ́ 5 ni wọ́n fi ń wá Làǹdẹ̀ kiri láì mọ ibi tó wà kó tó di pé wọ́n rí i lọ́jọ́bọ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn, Ìjọba Làǹdẹ̀ ní owó tí òun yá náà ní gbogbo ìgbìyànjú láti san owó náà padà já sí pàbó. Ìjọba Làǹdẹ̀ ní títí di àsìkò yìí ni òun sì ń san gbèsè náà tí kò sì sí ọ̀nà àbáyọ mìíràn láti san owó náà padà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ náà, Làǹdẹ̀ tẹ̀síwájú pé ìṣòro àkọ́kọ́ tó bá mi ni pé Facebook tó máa ń san owó fún mi tẹ́lẹ̀ tí mo bá ti fi fídíò léde kọ̀ láti san owó fún mi mọ́. Ọ̀nà tí owó ń gbà wọlé fún mi bẹ̀rẹ̀ sí ní dí, eléyìí tó fa ibi tí ìṣòro ti bẹ̀rẹ̀ sí mi. Bákan náà ni mọ́tò ayọ́kẹ́lẹ́ mi bẹ̀rẹ̀ sí ní yọnu tí ó sì di àgbààná fún mi. Àmọ́ ṣáájú ni àwọn pásítọ̀ ti sọ fún àwọn èèyàn tó súnmọ́ mi pé gbèsè ń bọ̀ lọ́rùn mi tí yóò sì fẹ́rẹ̀ẹ́ gbẹ̀mí mi. Mo ní pé rárá, kìí ṣe èmi ni irú rẹ̀ yóò ṣẹlẹ̀ sí, àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní jẹ gbèsè. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.